Dúpẹ́ fún ohun tí ìwọ Ọlọ́run pinnu láti ṣe fún wa o. Thank you, Lord, for what you have planned to do. Nínú ìrìn àjò eléyìí, we thank you for grace of your spirit. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ẹ̀mí rẹ nínú ayé wa. Jésù gba ọpẹ́, Jésù gba ìyìn. Bàbá, we thank you, Lord, for the journey. Oh God, Olúwa gbọpẹ́, Olúwa gba ìyìn. Ìwọ Jésù tá gbẹ́kẹ̀lé, we look unto you, a wò ọ́ fún ìyanu. Jésù gba ọpẹ́, Jésù gba ìyìn, Jésù gba ọpẹ́, Jésù gba ìyìn, Jésù gba ọpẹ́, Jésù gba ìyìn. A yìn ọ́ fún ohun tó ń ṣe, a yìn ọ́ fún ohun tó ti pinnu. We thank you, Lord, for what you are doing. We thank you, Lord, for what you will do. We thank you, Lord, for grace of love. We thank you, Lord, for your spirit. A dúpẹ́ fún ìyanu, a dúpẹ́ fún ọ̀nà rẹ lórí ayé wa. Jésù mà ṣe o. Jésù ṣe o. Jésù a yìn ọ́, Jésù a fọpẹ́ fún. Jésù a fìyìn fún. Ẹni máa Ísírẹ́lì gbọpẹ́ wa. Ẹni máa Ísírẹ́lì gba ìyìn wa. Ìwọ tí gbogbo ọpẹ́ yẹ, gba ọpẹ́. Ìwọ tí gbogbo ìyìn yẹ, gba ọpẹ́. Thank you, Lord Jesus. In Jesus' name, our Lord, we pray. Ẹ ká tó dúpẹ́ fún ìrìn àjò tó kọjá yìí o. Let's thank Him for this journey. Ìrìn àjò tá a là kọjá yìí, ń bẹ́ ká dúpẹ́ fún ohun tọ́lọ́run ṣe fún wa níbẹ̀. Let's thank the Lord for what the Lord has done for us in this part of this journey. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe fún wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí pé Jésù ṣe, pé Jésù a yìn ọ́, Jésù a gbé ọ ga, Jésù a fọpẹ́ fún, Jésù a fìyìn fún. Olùgbàlà o ṣeun, Olùgbàlà o ṣeun, Olùgbàlà a yìn ọ́. Thank Him, give that love, show your love for Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà o mà ṣeun. Ìwọ lọpẹ́ yẹ o lónìí bàbá. Ìwọ lọpẹ́ yẹ o lónìí ọmọ. Ìwọ lọpẹ́ yẹ o lónìí ẹ̀mí mímọ́ o. Á tóbi jù, o ṣeun. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ìwọ lọpẹ́ yẹ o lónìí bàbá. Ìwọ lọpẹ́ yẹ o lónìí ọmọ. Bàbá, ìwọ lọpẹ́ yẹ o lónìí ẹ̀mí mímọ́ o. Á tóbi jù, o ṣeun. Ẹ ká dúpẹ́ ọba tọ́pẹ́ yẹ, ọba tí ìyìn yẹ, ọpẹ́ mi tọ́ sí ọ. Lift your voice and give that thanks to him. Lift your voice and exalt him. Lift your voice and praise him. Gbọ́ fún oore ọ̀fẹ́ tó fún ọ. Gbọ́ fún àǹfààní ńlá yìí. Pé ìwọ Jésù ṣe. Ìwọ ni màá Ísírẹ́lì ó ṣe. Atóbi jù ọmọ ṣe. Atóbi jù a yìn ọ́. Atóbi jù afọpẹ́ fún. Atóbi jù ọlọ́pẹ́ tọ́ sí. Let's exalt him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Let's magnify him. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe. Ẹ ká dúpẹ́ fún ìyanu náà. Thank you, Lord Jesus. Atóbi jù, mo yìn ọ́. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo, mo gbé ọ ga. Ìparí ẹ̀, mo dúpẹ́. Thank you, Lord, for the journey of my life. Fún ìrìn àjò ayé mi. Thank him for the journey of your life. Fún ìrìn àjò ayé rẹ. Thank him for the journey of your life. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ. Olúwa o ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì o ṣé. Ẹni mọ́ Ísírẹ́lì o ṣé. Olùgbàlà o ṣeun. Ó tó pọ̀ nípa tagbára o ṣé. Lift your voice and worship him. Ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí.
Pé atóbi jù ó mà ṣe. Olùràpadà ńlá ó ṣe o. Agbanilágbàtàn ó mà ṣe. Akó ayé ẹni lọ́wọ́ ewu gbogbo ṣe. Atóbi jù, ìwọ lọpẹ́ tọ́ sí. We thank you. Lift your voice and thank him. Lift your voice and honor him. Lift your voice and praise him. Lift your voice and honor the Lord and give that thanks to him. Give the most thanks to the Lord. Give the most thanks to him. Atóbijù o ṣé o. Atóbijù o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Olùgbàlà o ṣé. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà o ṣé o. Ọlọ́run Ísírẹ́lì o ṣé. Ọlọ́run Ísírẹ́lì o ṣé. Ọlọ́run Ísírẹ́lì o ṣé. Ẹ kó dúpẹ́ fún oore ńlá yẹn. Thank him. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún oore ńlá yẹn. Ká dúpẹ́ fún ìyanu ńlá yẹn. Èyí tó fún wa, èyí tó fi wá dára rí. Lift your voice and worship him. Olùgbàlà ó mà ṣe o. Ẹni mọ Ísírẹ́lì o ṣé o. Jésù o ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Thank him. Exalt him. Magnify him. Dúpẹ́ fún ìrìn àjò náà. Ọba tí òjò dàrú mọ́ ọ lọ́wọ́. Dúpẹ́ fún ìrìn àjò náà. Ọba tí òjò bàjẹ́ mọ́ ọ lọ́wọ́. Can we appreciate the Lord from the bottom of your heart? Láti inú ọkàn rẹ ni. Láti inú ọkàn rẹ jẹ́ á yìn ín. Láti inú ọkàn wa, ẹ jẹ́ ká yìn Ọlọ́run. Láti inú ọkàn wa, ẹ jẹ́ ká gbé Jésù ga. Olùgbàlà ó mà ṣe o. Ọlọ́run mi ò ṣe o. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ. Dúpẹ́ Ọlọ́run, mo fi ìyìn fún ọ. Jésù agbanilágbàtàn. Jésù, wọ́n tó lágbára lórí ohun gbogbo. Mo yìn ọ́. Lift your voice, bless him. Ẹ ká dúpẹ́ oore tó ń ṣe. Ẹ ká dúpẹ́ ìyanu tó fi hàn. Ẹ ká dúpẹ́ ọwọ́ agbára rẹ̀ sẹ́. Ọlọ́run Ísírẹ́lì ó ṣé fún ètò rẹ̀ fún ayé mi. Can we lift our voice and bless him? Can we thank the Lord fún ètò rẹ̀ fún ayé wa? Ètò rẹ̀ tó ní oore ọ̀fẹ́. Èyí tó ní ìyè inú. Let's thank him. Atóbijù ó ṣeun. Atóbijù ó ṣeun. Agbanilágbàtàn ó ṣeun. Akóniyọ nínú ewu gbogbo mà ṣe. Adúrótẹni ó ṣeun. Thank him. Exalt him. Magnify him. Honor him. Bless him. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe yìí. Ọlọ́run mi ò mà ṣe o. Jésù ṣe. Mo yìn ọ́. Mo gbé ọ ga. Atóbijù ó ṣe. Atóbijù, mo yìn ọ́. Atóbijù, mo fọpẹ́ fún ọ. Atóbijù, mo gbé ọ ga fún ohun tó ní létò fún ayé mi. Fún ohun tó ní létò fún ayé ọmọ gbogbo. Fún ohun tó ní létò nínú ìdílé wa gbogbo. Olùgbàlà ó ṣe. Fún àrà tó dá. Fún ìyanu tó fi hàn. Fún ọwọ́ agbára ńlá tí Ọlọ́run yóò nà jáde. Olùgbàlà ó mà ṣe. Olùgbàlà ó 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 ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo fẹ́ ká tún dúpẹ́. Fẹ́ ká dúpẹ́ oore Ọlọ́run. Oore Ọlọ́run tó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ fún ohun tá a là kọjá. Ẹ jẹ́ ká dúpẹ́ fún ìyanu tẹ fún ìrìn àjò náà, fún ohun tá a là kọjá. I want us to thank him, thank him for what you have, for things that you have passed through. Thank you, Lord Jesus. Thank you, Lord. Ọba tí òjòjú tì ọ́, ọba tí òjò sọnù máyé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run, mo yìn ọ́ fún ohun tó mú mi là kọjá o. Ọlọ́run, mo yìn ọ́ fún ohun tó mú mi là kọjá. Olùgbàlà ó ṣé. Somebody lift your voice and worship him for it. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tó mú ọ là kọjá. Ọlọ́run ó mà ṣe o. Jésù ṣé. Jésù mi ó mà ṣe o. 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 Jésù mi ó ṣe o. Jésù mi ó mà ṣe o. Olùgbàlà mi ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Olùgbàlà ó ṣé. Jésù ṣé.
Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run Ísírẹ́lì ó ṣé. Jésù ó ṣé. Ọlọ́run Ísírẹ́lì ó ṣé fún ìrìn àjò. Jésù ó ṣé. Jésù, Jésù, Jésù ó ṣé. Olùgbàlà ó máa ṣeun. Jésù ó ṣé. Ọlọ́run gbà ló máa ṣe. Jésù ṣé. Jésù ṣé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Olúwa wa. Àwọn mo fẹ́ ká dúpẹ́ fún ìyanu tí ó farahàn nínú ayé rẹ ni. Mo fẹ́ kó dúpẹ́ fún ìyanu tí ó farahàn lórí ayé ọmọ rẹ gbogbo. Mo fẹ́ kó dúpẹ́ fún ohun tí ó farahàn nínú ayé rẹ nínú oṣù tuntun yìí. Ọlọ́run, dúpẹ́ fún ohun tí ó farahàn nínú ayé mi. Nítorí wọ́n sọ pé èmi yóò máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o, Olúwa.
Alágbára gíga o.
N ó máa gbógo rẹ̀ ga o.
Ògo Jésù.
Èmi ó máa yìn ọ́ Olúwa. N ó kó kìkì oore rẹ̀.
Yóò máa
Ó máa yìn ọ́ Olúwa.
dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ ni.
N ó máa gbógo rẹ̀ ga o. Èmi yóò máa yìn ọ́ Olúwa. Máa mi. N ó kó kìkì oore rẹ̀.
Oore tó ṣe lórí ọmọ gbogbo.
Èmi yóò máa yìn ọ́ Olúwa. Ó máa gbógo rẹ̀ ga o. Èmi yóò máa yìn ọ́ Olúwa. N ó kó kìkì oore rẹ̀.
Ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣeun gbàkúgbà, ó ṣeun ọdún bàbá o.
Ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣeun gbàkúgbà, ó ṣeun ọjọ́ gbogbo.
Ó ṣeun àná bàbá mi o, ó ṣeun òní o, ó ṣeun gbàkúgbà, kábíyèsí o, bóyá bóyá.
Ó ṣeun àná, ó ṣeun òní o, ṣeun gbàkúgbà, ó ṣeun ọjọ́ gbogbo.
Alágbára gíga. Ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣeun gbàkúgbà, ó ṣeun ọjọ́ gbogbo Olódùmarè bàbá.
Ó ṣeun àná, ó ṣeun òní o, ṣeun gbàkúgbà, ó ṣeun ọjọ́ gbogbo.
Alágbára gíga. Alágbára gíga bàbá mi. Ajá mi sí Olódùmarè bàbá mi ńlá. Agbára tí bá yà ọmọ ogun ayé o. Adúró tì ní. Àdúgbò ènìyàn láyé. Ó ṣeun àná o.
Ó ṣeun òní o, ó ṣeun gbàkúgbà, ṣeun ọjọ́ gbogbo, ṣeun àná, ó ṣeun òní o, ṣeun gbàkúgbà, ó ṣeun ọjọ́ gbogbo.
Kábíyèsí Olúwa Olúwa
Ògo rẹ̀.
Ẹlẹ́rìí Olúwa bá Jésù.
Olúwa mo júbà rẹ ìbà.
Alágbára gíga.
Olúwa, mo júbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa, mo júbà rẹ.
Olúwa, mo júbà rẹ. Olúwa, mo júbà rẹ. Ológo dídá. Alágbára gíga bàbá.
Olúwa, mo júbà rẹ ìbà.
Ó ṣé bàbá.
Olúwa, mo júbà rẹ.
Kábíyèsí.
Ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa, mo júbà rẹ.
Kábíyèsí tó pọ̀ nípa lágbára bàbá. Ọlọ́run tí ń ṣìyanu ayé àwọn tiẹ̀. Ọlọ́run tó lóde àwọn tiẹ̀ sí. Bóyá bóyá alágbára lójú ogun. Olódùmarè àtótó sátọ̀ àtótó sáyá. Àgbọ̀gá fún iṣẹ́ rẹ̀ nínú ayé wa. Ọlọ́run ìmọ́lẹ̀. Olúwa, Olúwa rẹ̀. Olúwa, mo júbà rẹ̀ o. Ológo dídá. Olúwa, mo júbà
Olúwa, mo júbà rẹ ìbà. Olúwa, mo júbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa, mo júbà rẹ. Mi nígbà ọlákòókò. Mo kò dúpẹ́ oore tí Ọlọ́run ṣe. I want us to thank the Lord for what he has done for you. Ẹ ká dúpẹ́ oore tí Ọlọ́run ṣe nínú ayé wa. Let's thank him. Ìkíní, ó dúró tì wá. Ìkejì, ó tún pa wá mọ́ kúrò nínú rẹ̀. Oore ọ̀fẹ́ ẹ̀kẹta rèé. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Ọlọ́run ó ṣeun fún èrò ńlá tó ní sí mi. Ọlọ́run ó ṣeun fún àǹfààní ńlá tó fún mi nínú ẹ̀. I want us to begin to exalt the Lord for this very one. Ọlọ́run ó ṣeun, Ọlọ́run ó ṣeun fún àrà tó fa ayé mi dánú rẹ̀ sẹ́. Ọlọ́run ó mà ṣeun. Let's begin to thank the Lord and return all the glory back to the one that worthy to receive it. Ẹ ká dá ògo padà fún ẹni tó tó bẹ́ẹ̀ láti gbà á. Gbogbo ẹni tó tó láti gba gbogbo ọlá yìí. Let's thank him. Olúwa ó ṣeun, Olúwa ó ṣeun, Olúwa ó ṣeun, Olúwa ó ṣeun, Ọlọ́run ó ṣeun, Ọlọ́run ó ṣeun, Ọlọ́run ó ṣeun, Olùgbàlà ó ṣeun, Olùgbàlà ó ṣeun, Ẹni mímọ́ Ísírẹ́lì ó ṣeun, ó tún pọ̀ nípa tágbára ó ṣeun. Let's exalt him. Ẹ ká dúpẹ́ oore yẹn. Ẹ ká dúpẹ́ àǹfààní yẹn. Thank him. Give him praise. Exalt him. Magnify him. Say you love him. Thank him. Give that honor to him. Give that worship to him. Ẹ ká dá ògo yẹn padà fún. Ọlá yẹn fún Jésù. Ọlọ́run ó ṣeun. Thank you, Lord, for your love towards me, towards my family, fún ayé àwọn ọmọ mi gbogbo, lórí ilé mi sẹ́. Ọlọ́run Ísírẹ́lì ó ṣé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Ọlọ́run. Tá bá rí ibi tí mo ṣẹ̀ sí ọ, ẹ̀mí mímọ́ dáríjì mí. Ẹ pe orúkọ Jésù. In any area that I have sinned against you, ẹ ká bẹ̀rẹ̀ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó dáríjì ibikíbi tá a ti ṣẹ̀ sí. Ẹ ká sọ fún Jésù. Olúwa dáríjì mí. Olúwa dáríjì mí. Ẹ pe orúkọ Jésù. In every areas of life, ní gbogbo ọ̀nà èyí tá a ti ṣẹ̀ sí Ọlọ́run. Ẹ sọ fún Jésù. Olúwa dáríjì. Olúwa dáríjì mí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run mímọ́ Ísírẹ́lì kó dáríjì. The Lord Jehovah God forgive all our sins, all our iniquity, all our trespasses. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ẹ̀mọ́ dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tá a ṣẹ̀ níwájú ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tá a ṣẹ̀ níwájú ìwọ Ọlọ́run. Olúwa dáríjì. Ẹ sọ fún Jésù pé kí Ọlọ́run kó dáríjì. Pé kí Ọlọ́run kó dáríjì. Pé Kí Ọlọ́run kó dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, all our sin, all our sins before the Lord. Ẹ sọ fún Jésù, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì. Ẹ porúkọ Jésù, Olúwa dáríjì. Màyà kàdúkà tayaba. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa dáríjì. Ẹ sọ fún Jésù, Olúwa dáríjì. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa dáríjì. Sọ fún Jésù sẹ́, in every areas of life that we have sinned against him. Ní gbogbo ọ̀nà tá a ti ṣẹ̀ sí ìwọ Ọlọ́run. Ọlọ́run dáríjì, jẹ́ á ráàánú gbà. Ask the Lord to forgive. The Lord should have mercy upon your life. Olúwa dáríjì, kó sì ṣàánú fún ayé mi. Ọmọ Ọlọ́run lánàá gbàdúrà. Olúwa dáríjì mi, kó sì ṣàánú fún ọ̀nà mi. Somebody pray that prayer. The Lord God of heaven to forgive and have mercy upon your life. Olúwa dáríjì mi, ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú ìwọ Ọlọ́run. All my sins before you, God. Olúwa dáríjì, jẹ́ n ráàánú gbà, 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 jẹ́ n ráàánú gbà. Pray that mercy of God to locate you. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Fún ayé mi yìí. Olúwa ṣàánú fún mi. Fún ilé mi yìí. Olúwa ṣàánú fún mi. Fún ìrìnàjò mi yìí. Olúwa ṣàánú fún mi. Fún ọ̀nà mi yìí. Olúwa ṣàánú fún mi. Fún ìdáwọ́lé mi yìí. Ẹ pe orúkọ Jésù. Pé kí ẹni mọ́ Ísírẹ́lì kó ṣàánú fún. Kí ẹni mọ́ Ísírẹ́lì kó ṣàánú fún. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú fún ọ̀nà mi. Can somebody pray that prayer? Kẹ́nìkan gbà ládùúgbà bẹ́ẹ̀. Pé kí Ọlọ́run kó ṣàánú. Mo béèrè fún àánú ìwọ Ọlọ́run ni. Olúwa ṣàánú fún mi. Mo béèrè fún àánú ìwọ Ọlọ́run ni. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú fún ayé mi. Ẹ pe orúkọ Jésù. The Lord Jehovah God have mercy upon your life. The Lord Jehovah God have mercy upon your life. Ikadayabasuku labagaba. Ẹ ká sọ fún Ọlọ́run. The Lord Jehovah God have mercy upon your life. Ẹ sọ fún Jésù pé kí Ọlọ́run kó ṣàánú fún. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún ayé mi. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa ṣàánú fún mi. Sọ fún Jésù pé kó ṣàánú fún ayé rẹ. Pé kó ṣàánú fún ayé ọmọ rẹ. Ẹ somebody lift your voice to God. Pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Olùgbàlà ṣàánú fún mi. Olùgbàlà ṣàánú fún mi. Olùgbàlà ṣàánú fún mi. Olùgbàlà ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú fún ayé mi. Somebody open your heart to God. Pé kó rí àánú gbà. Olúwa ṣàánú fún mi. Jésù ṣàánú fún mi. Olúwa ṣàánú fún ìrìn àjò mi. Nínú ọdún yìí, nínú oṣù yìí, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, mo fi ọ̀nà ayé mi lé ọ lọ́wọ́. Olúwa darí ẹ̀. This is a new journey. Mo fi ọ̀nà ayé mi lé ọ lọ́wọ́. Olúwa bẹ̀rẹ̀ sí darí ẹ̀. Ẹ o, ẹni tí èèyàn lè fi lọ́wọ́ tí ò ní jẹ́ ó bàjẹ́ nìyẹn. Òun náà ni ẹlẹ́dàá èèyàn. Ọlọ́run, mo fi ìrìn àjò ayé mi lé ọ lọ́wọ́. Olúwa bẹ̀rẹ̀ sí darí ẹ̀. Father, I commit my way to you, God. Begin to lead it. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo fi ọ̀rọ̀ ayé mi lé ọ lọ́wọ́. Olúwa bẹ̀rẹ̀ sí darí ẹ̀. Somebody lift your voice to God. Pé kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí darí ọ̀rọ̀ ayé rẹ̀. The Lord Jehovah God begin to lead you. Pé kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí darí ọ̀nà rẹ gbogbo. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ọba tó pọ̀ nípa àtagbára. Olúwa, mo fi ọ̀rọ̀ ìrìn àjò ayé mi lé ọ lọ́wọ́ o. Olúwa bẹ̀rẹ̀ sí darí. Begin to lead it to God. Begin to direct it to God. In the name of Jesus. Olúwa bẹ̀rẹ̀ sí darí ẹ̀ fún mi. Olúwa darí ẹ̀. Ọ̀rọ̀ ìrìn àjò ayé mi. Ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Somebody pray that prayer. Pé kí ẹni máa ń Ísírẹ́lì kó bẹ̀rẹ̀ sí darí ẹ̀. The Lord God of heaven begin to lead. Olúwa bẹ̀rẹ̀ sí darí ẹ̀. Ọ̀rọ̀ ìrìn àjò ayé mi. Mo mú lé ọ lọ́wọ́. Olúwa darí ẹ̀. Ní orúkọ Jésù. Ẹ sọ́ dàdúà. That the Lord, you commit your way to him. Tell the Lord, Ọlọ́run, mo fi ọ̀rọ̀ ìrìn àjò ayé mi lé ọ lọ́wọ́. Olúwa bẹ̀rẹ̀ sí darí ẹ̀. Olúwa ṣáájú ogun mi. Olúwa ṣáájú ogun mi. Olúwa ṣáájú ogun mi. Olúwa ṣáájú ogun mi. Nínú oṣù yìí, Ọlọ́run alààyè. Sọ fún Ọlọ́run. Olúwa ṣáájú. You will go many places. Ẹ lọ sí gbogbo ibi. Ẹ wá kó wá ṣáájú ogun yín ni o. Ní orúkọ Jésù. Kó ṣáájú ogun náà. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Màṣíkàtàyàbá. Kó ṣáájú ogun náà. Ìkàlàbà sí kolobọtayàbá. Ẹ gbàládùá.
Kó ṣáájú ogun náà ní orúkọ Jésù. Kó ṣáájú ogun náà. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ọlọ́run Olúwa, ṣáájú ogun náà. Ask the Lord to begin to lead your battle. Ask the Lord God, Jehovah God, begin to lead your battle. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, ṣáájú ogun náà ní orúkọ Jésù. Kó ṣáájú ìrìn àjò rẹ. Kó ṣáájú ọ̀nà rẹ gbogbo. Ẹ sọ fún Ọlọ́run. The Lord Jehovah God begin to lead. Ask the Lord, Father, lead, O God. Lead my battle. Lead my battle, O God. Lead my battle, O God. Ẹ pe orúkọ Jésù. Màṣíkà tó bẹ̀rẹ̀ kabaya. Ẹ sọ fún Ọlọ́run alààyè kó ṣáájú ogun náà ní orúkọ Jésù. Let God begin to lead you and direct your path in the name of Jesus. Let God begin to lead you and direct your path. Ẹ gbàládùá. Let God begin to lead you and direct your path. Ẹ sọ fún Jésù. Let God begin to lead you and direct your path in the name of Jesus. Let God begin to lead you and direct your path. Ẹ sọ fún Jésù. Maya katalaba kasakayaba. Mazuko tole mazikelebo. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Let God begin to lead you and direct your path. Pé kí Ọlọ́run máa Ísírẹ́lì kó bẹ̀rẹ̀ sí darí ọkàn rẹ, kó bẹ̀rẹ̀ sí darí ayé rẹ. Ojú ò gbọdọ̀ tì ọ́. My Father, lead me, O God, and direct my path in the name of Jesus. Mazuko to brodo suko to legaba. Let God begin to lead. Mazike toli makata yabo. Let God begin to lead in the name of Jesus. Pé kí Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó bẹ̀rẹ̀ sí darí ayé rẹ, kó bẹ̀rẹ̀ sí darí ọkàn rẹ, kó bẹ̀rẹ̀ sí darí ayé rẹ. Mazuko tó kalabaya. Mazuko tó kò síkelebo. Ẹ pe orúkọ Jésù. Olúwa bẹ̀rẹ̀ sí darí mi lónìí. Olúwa bẹ̀rẹ̀ sí darí ayé mi. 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 Ẹ pe orúkọ Jésù. Kọ́lọ́run kó bẹ̀rẹ̀ sí darí ayé yín láti ṣe lọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ sọ fún Ọlọ́run, gbogbo ìdáwọ́lé mi, ìrìn àjò mi nínú oṣù yìí, Olúwa gba gbogbo ògo. The Lord Jehovah God to take all the glory in your journey in this very month. Gbogbo ìdáwọ́lé mi àti ìrìn àjò mi nínú oṣù yìí, ẹni máa Ísírẹ́lì gba gbogbo ògo. Olúwa bá ogun mi wọlé, Olúwa bá ogun mi jáde. Ẹ sọ fún Ọlọ́run, bá tàwọn ọmọ mi wọlé, bá tàwọn ọmọ mi jáde. Gbogbo ìrìn àjò mi nínú oṣù yìí, Olúwa gba gbogbo ògo. Ẹ pe orúkọ Jésù sẹ́ pé kí Ọlọ́run kó gba gbogbo ògo. Ọlọ́run pé mi gbọ́dọ̀ ṣìrìn, mi gbọ́dọ̀ ṣìrìn. Ẹ sọ fún àwọn ọmọ mi ò gbọ́dọ̀ ṣìrìn, wọ́n gbọ́dọ̀ ṣe ẹsẹ̀ gbé. Ẹ sọ fún Ọlọ́run alààyè. The Lord should go with you. The Lord Jehovah God to lead you. Can we pray and talk to God? Ọlọ́run, mo fi ìrìn àjò mi lé ọ lọ́wọ́ ní oṣù yìí. Olúwa bá ogun mi wọlé, Olúwa bá ogun mi jáde. Àwọn ọmọ mi ò gbọ́dọ̀ ṣìrìn, mi gbọ́dọ̀ ṣìrìn. Ní orúkọ Jésù. Mi gbọ́dọ̀ ṣe ẹsẹ̀ gbé. Ẹ sọ fún Ọlọ́run. Mẹ̀ṣákàtàlíkàyàbá. Ẹ gbàládùá ní orúkọ Jésù. Mi gbọ́dọ̀ ṣìrìn, mi gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ gbé. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Mi gbọ́dọ̀ ṣìrìn, mi gbọ́dọ̀ ṣe ẹsẹ̀ gbé. Ẹ sọ fún Jésù. O ò gbọ́dọ̀ ṣìrìn, o ò gbọ́dọ̀ ṣe ẹsẹ̀ gbé. Pé kí Ọlọ́run kó bọ́ ọ rìn. Pé kí Ọlọ́run kó bọ́ ọ rìn ìrìn àjò náà. Ẹni máa Ísírẹ́lì bá mi rìnrìn àjò náà. Ẹni máa Ísírẹ́lì bá mi rìnrìn àjò náà. Ẹni máa Ísírẹ́lì gba gbogbo ògo lórí ìrìn àjò náà. Gba gbogbo ògo lórí ìrìn àjò náà. Gba gbogbo ògo ìrìn àjò oṣù yìí. Ọlọ́run bá mi rìn. Somebody pray. Ọlọ́run bá mi gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Ọlọ́run, gbogbo àṣeyọrí tí ayé mi ti ń fẹ́. Gbogbo àṣeyọrí, all success. Gbogbo àṣeyọrí tí ọkàn mi ń pòǹgbẹ fún. Olúwa yọ̀ǹda fún mi ní oṣù eléyìí, Olódùmarè. Gbogbo tí mo ti ń gbàládùá, ẹ̀yin ogun ọ̀run, ẹ dá mi lóhùn. Can we lift our voice and pray to God that all what you have been praying for, that the Lord God of heaven to answer? Ẹ pe orúkọ Jésù. Olúwa dáhùn. Olúwa dáhùn. Olúwa dáhùn. Ẹ gbàládùá. Ọlọ́run Ísírẹ́lì dáhùn. Ní gbogbo tó ti ń retí pé kó ṣẹlẹ̀ fún ìyanu, kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Pé kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Gbogbo tá a ti ń dúró dè fún ohun ògo, kó bẹ̀rẹ̀ sí farahàn. Ó yá, ó yá, ó yá, sọ́dàdúrà. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Mo tí ọkàn mi ti pòǹgbẹ fún. Gbogbo tí mo ti ń retí pé kó ṣẹlẹ̀ fún ìyanu, kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Ẹ sọ fún Jésù kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Lakapato kupradaya. Mashiketele masakayabo. Makukurabate kelebo. Ẹ pe orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Ọ̀nà àbáyọ ńlá kó bẹ̀rẹ̀ sí là. Ọ̀nà ìbùkún kó bẹ̀rẹ̀ sí là. Ọ̀nà ìgbéga kó bẹ̀rẹ̀ sí là.
Ìwọ ọ̀nà àṣeyọrí kó bẹ̀rẹ̀ sí là o. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù. Ọ̀nà ògo kó bẹ̀rẹ̀ sí là. A way out your blessing. A way out your fulfillment. A way out your success in this month. Kó bẹ̀rẹ̀ sí là. Ọ̀nà àbáyọ ńlá kó bẹ̀rẹ̀ sí là. Ọ̀nà ògo kó bẹ̀rẹ̀ sí là. Nínú oṣù yìí ni. Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí lànà ńlá. Nínú oṣù yìí, kọ́lọ́run kó bẹ̀rẹ̀ sí gbórí yín sókè. Nínú oṣù eléyìí ni. Ní orúkọ Jésù. Nínú oṣù eléyìí, àdúrà kó gbà, àdúrà kó jẹ́ nínú oṣù yìí. Ní orúkọ Jésù. Nínú oṣù yìí, kí Ọlọ́run kó fún oore lé yín lọ́wọ́. Nínú oṣù yìí, Ọlọ́run kó ṣe ohun tuntun fún yín. Nínú oṣù yìí, kí Ọlọ́run kó gbórí yín sókè. Ó yá, yẹ sọ́dàdúà. Nínú oṣù yìí, Mazukoto Brando Sukayaba. Ó yá, ó yá, ó yá. Nínú oṣù yìí, ìyanu kó bú jáde. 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 Ọwọ́ agbára ńlá kó fara. Ọwọ́ ògo kó fara. Ọwọ́ Olúwa kó fara. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pé orúkọ Jésù. Ogun alẹ́ ni má dẹ̀yìn. Ogun bí ogun Fáráò. Bí ogun Fáráò ni ó lé wọn tí ó tún lé wọn dé bí òkun pupa. Àgbà tó ṣègbé, Olúwa yóò ṣègbé. Ìwọ ogun alẹ́ ni má dẹ̀yìn. Gbogbo ogun abánirìnrìn àjò. Ogun abánirìnrìn àjò tí ọdún tuntun rèé, oṣù tuntun rèé. Ogun abánirìnrìn àjò. Tí ń bá tí èèyàn lọ sórílẹ̀-èdè kan tó tún bọ̀ rìn. Tí ń bá ogun abánirìnrìn àjò tí èèyàn lọ lẹ́nu iṣẹ́ tó bọ́ olú ẹ̀ lọ́bẹ̀. Ẹ pe orúkọ Olúwa ṣe lónìí. Ogun alẹ́ ni má padà. Gbogbo ìṣe òkùnkùn má padà. Ọlọ́run finá sí lónìí. Ọlọ́run finá sí lónìí. Gbogbo ìṣe òkùnkùn má padà nínú ayé àwọn ọmọ mi. Lórí ìrìn àjò mi. Let the Lord send it back in the name of Jesus. Mo bọ́ lọ́wọ́ agbára yìí. Mo bọ́ lọ́wọ́ ipá yìí. Somebody pray pé mo bọ́ lọ́wọ́ ipá agbára yìí. Olúwa, mo bọ́ lọ́wọ́ ipá yìí. Wọ ipá ogun alẹ́ ni má dẹ̀yìn. Ó yá, padà nú ayé mi. Padà nú ayé mi. O ò gbọdọ̀ tún ṣe àmúbọ́nú ọdún yìí o. Àmúbọ́ ò gbọdọ̀ jẹ́ tèmi o. Àṣìṣe ò gbọdọ̀ jẹ́ tèmi nínú oṣù yìí. Ẹ sọ fún Ọlọ́run. Ìwọ ogun alẹ́ ni má dẹ̀yìn lórí iṣẹ́ mi. Ìwọ ogun alẹ́ ni má dẹ̀yìn lórí ìrìn àjò mi. Ìwọ ogun alẹ́ ni má dẹ̀yìn lórí ọ̀nà mi. Ẹ padà, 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 ẹ padà lórúkọ Jésù. Ogun náà kó padà. Ló ṣàkàtà yàdáyà. Lóko porobo tekele. Lezuko pontokelea. Lóbrondo suko tokelebo. Lórúkọ Jésù, kó padà. Ó yá, kó padà, kó padà, kó padà, kó padà, kó padà, kó padà. Lórúkọ Jésù, kó padà. Lórúkọ Jésù, kó padà. Ìwọ ogun àmúbọ́, padà nú ayé mi. Ìwọ ogun àmúbọ́, padà lórí iṣẹ́ mi. Ìwọ ogun àmúbọ́, padà nú ilé mi. Ìwọ ogun àmúbọ́, padà nú ayé ọmọ mi. Ìwọ ogun àmúbọ́, ẹ sọ fún Ọlọ́run. Ìwọ ogun àìsàn, padà lórí ilé mi, padà lórí iṣẹ́ mi. Ẹ sọ fún Ọlọ́run alààyè ní orúkọ Jésù, kó padà, kó padà ní ọ̀nà mi gbogbo. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa lé padà. Olúwa lé, Olúwa lé jìnnà. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa lé jìnnà. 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 Ẹni máa Ísírẹ́lì lé jìnnà. Sọ fún Ọlọ́run, ó lé jìnnà. Ló ṣàkà pàkàtà. Ló zuko parukata. Lé zuko tó kirikata. Mo zuko porubada. Manabatuko ṣekelebo. Ẹ gbàládùá. Olúwa lé jìnnà. Ẹni máa Ísírẹ́lì lé jìnnà. Ẹni máa Ísírẹ́lì lé jìnnà. Ẹni máa Ísírẹ́lì lé jìnnà. Lórúkọ Jésù. Olúwa lé jìnnà. Lórúkọ Jésù. Olúwa lé jìnnà nínú ayé àwọn èèyàn yìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Mi nígbà alákọ̀ọ́kọ́. A ní 5 minutes more. Ṣùgbọ́n ní 5 minutes tó kù yẹn, mo fẹ́ kó múra ni. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run ṣe tèmi láṣẹ pé inú oṣù tí mo wọ̀ yìí, tó bá fún mi lórí ọ̀fẹ́ ń bẹ̀ láti wọ̀ ọ́, ó yá fún mi lórí ọ̀fẹ́ àṣepé. Tó bá sì fún, tọ́lọ́run bá fún wa ní orí ọ̀fẹ́ láti rí, ẹ kó fún ọ lórí ọ̀fẹ́ ìbùkún yẹn. Olúwa fún mi lórí ọ̀fẹ́ àṣepé. Olúwa fún mi lórí ọ̀fẹ́ àṣeyọrí nínú ọdún yìí, nínú oṣù tó fún mi lórí ọ̀fẹ́ yìí. Torí ọ̀fẹ́ rẹ bá fún láti mú mi rí, ó yá fún mi ní orí àṣepé, fún mi lórí ìyanu ńlá èyí tí mò ń béèrè lọ́wọ́ rẹ.
Ask the Lord to complete it. Ask the Lord to perfect you in this very month. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Wọ́n Ọlọ́run tó bá fún mi lórí ọ̀fẹ́ láti rí o, láti wọnú oṣù yìí, ó yá, fún mi ní àṣeyọrí, fún mi ní àṣepé. Ó yá, ó yá, ó yá, ó yá. Ọ̀nà mi fún gbogbo kó bẹ̀rẹ̀ sí là. Ọ̀nà ayé mi kó bẹ̀rẹ̀ sí là. Ẹ sọ fún Ọlọ́run. Ọ̀nà yín kó bẹ̀rẹ̀ sí là. Ọ̀nà ayé yín kó bẹ̀rẹ̀ sí là. Ọ̀nà ògo kó bẹ̀rẹ̀ sí là. Your way out your place of blessing ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí là. Ọ̀nà yín fi gbé àṣeyọrí tí Ọlọ́run bá fún ọ ní oore ọ̀fẹ́ láti rí o ní orúkọ Jésù. Ọ̀nà yín kó bẹ̀rẹ̀ sí là. Your way out. Ọ̀nà ìbùkún kó là o. Ọ̀nà àṣeyọrí kó là o. Ọ̀nà ìgbéga kó là o. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Ọlọ́run ní kánkán. Olúwa, gbé ìrànlọ́wọ́ dìde fún mi nínú oṣù yìí. Ah, Olúwa, gbé ìrànlọ́wọ́ láti help. Ìrànlọ́wọ́ tí ó mú ìyà mi tán. Ìrànlọ́wọ́ tí ó nu omijé mi nù. Ní orúkọ ìrànlọ́wọ́ tí ó sọ ẹkún mi dẹ̀rín. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run gbé dìde fún Jósẹ́fù. Ìrànlọ́wọ́ tó mú ìbànújẹ́ rẹ̀ kú. Yíká pàtà tó mú ìbànújẹ́ rẹ̀ kúrò. Èyí tó mú gbàgbé ìyá rẹ̀. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Mo kò tà yádàyàbà. Olúwa, gbé ìrànlọ́wọ́ dìde fún mi. Èyí tí ó múnú mi dùn ní orúkọ Jésù. Màtíkìtìkì rabagaba. Mazuko tó kó paraba. Ohun tí ó múnú mi dùn, bàbá ṣe fún mi. Ẹ pé orúkọ Jésù. Ohun tí ó múnú rẹ dùn, ohun tí ó mú ayọ̀, ohun tí ó mú jẹ́ kí n lẹ́nu ọpẹ́. Ó yá, ó yá, kó bẹ̀rẹ̀. Ó yẹ sọ fún Ọlọ́run. Ohun tí ó jẹ́ kí n lẹ́nu ọpẹ́, ohun tí ó jẹ́ kí n lẹ́nu ìyìn nínú oṣù yìí, Ọlọ́run tó ṣẹlẹ̀ nínú ayé mi. Ohun tí ó fún mi lẹ́nu ọpẹ́, èyí tí ó fún mi lẹ́nu ìyìn. Ó yá, màmá ń bolo wà sẹ́. Ohun tí ó fún ọ lẹ́nu ọpẹ́ yẹn o, láàárín ayé àwọn ọmọ rẹ gbogbo. Ohun tí ó fún ọ lẹ́nu ọpẹ́ yẹn o, lórí iṣẹ́ rẹ gbogbo. Olúwa fún mi, Olúwa fún mi, Olúwa fún mi, Olúwa fún mi. Ẹ pé orúkọ Jésù. Olúwa fún mi lórúkọ Jésù. Olúwa fún mi lórúkọ Jésù. Olúwa fún mi lórúkọ Jésù. Olúwa fún mi. Làkàṣàkàpà lozukatayada lezukupoku rabaye mokutu prutakata lezukupo shikateyaba manum prondo sukotele bayakato kuplendo sia lubrendo sukoto prandaya leprondo sukoto limekelebo. Ohun tí ó múnú mi dùn, ó yá, lórúkọ Jésù, kó bẹ̀rẹ̀ nú ayé mi. Ohun tí ó múnú mi dùn, ó yá, kó bẹ̀rẹ̀ nú ayé mi. Ohun tí ó múnú mi dùn, ó yá, kó bẹ̀rẹ̀ lórí ilé mi. Ohun tí ó múnú mi dùn, kó bẹ̀rẹ̀ nú ayé ọmọ mi. Ohun tí ó múnú mi dùn, mazika tayaba, ó yá, kó bẹ̀rẹ̀ lórí iṣẹ́ mi ní orúkọ Jésù. Ohun tí ó múnú mi dùn, kó bẹ̀rẹ̀ ní ìrìn àjò mi nínú ọdún yìí ní. Olúwa, ṣílẹ̀kùn ìyanu nínú ọdún yìí ní. Olúwa, ṣílẹ̀kùn àṣeyọrí nínú ọdún yìí ní. Olúwa, ṣílẹ̀kùn ìyanu nínú ọdún yìí ní. Olúwa, ṣílẹ̀kùn àṣeyọrí fún ayé mi. Olúwa, ṣílẹ̀kùn ìyanu. Olúwa, ṣílẹ̀kùn àṣeyọrí ní orúkọ ní oṣù yìí ní. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, sọ fún Ọlọ́run gbogbo tí mo ti fi oṣù tó kọjá lé, tí mo ti fi bẹ̀rù ọdún yìí lé, tí mo ti fọdún tá àtẹ̀yìnwá lé, tọwọ́ mi ò tí ì bà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe mí lógo rẹ̀ nínú oṣù yìí. Èmi ò mọ ohun tó ti lé yẹn o. Ohun tí mo ti fi oṣù tó kọjá lé, oṣù bẹ̀rẹ̀ ọdún lé, àti oṣù tó kọjá àtẹ̀yìnwá tàbí ọdún àtẹ̀yìnwá tí mo ti lé tọwọ́ mi, Olúwa ṣe mí lógo rẹ̀ nínú oṣù yìí. Olúwa ṣe ayé mi lógo rẹ̀. Crown me, ṣe mí lógo rẹ̀ nínú oṣù yìí. Ó yẹ Ọlọ́run májẹ̀mú, ó yẹ sọ́dàdúà orúkọ Jésù, orúkọ ńlá Jésù, ọba tó pọ̀ nípa àtagbára. Ohun tí mo ti fi oṣù tó kọjá lé o, tọwọ́ mi ò tí ì bà. Oṣù ìbẹ̀rẹ̀ ọdún tí mo fi lé, tọwọ́ mi ò tí ì bà. Àti oṣù àtọdún tó ti kọjá ní ohun tí mo ti fọjọ́ ayé mi lé, tí mo wá kiri, tọwọ́ mi tí ì rí. Ó yá, Olúwa, ẹ ṣe mí lógo rẹ̀ ní oṣù yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú lé mi lọ́wọ́. Ọ̀nà àbáyọ rẹ̀ kó là. Ohun tó ti lé títí tọwọ́ rẹ̀ ò tí ì bà, ní orúkọ Jésù. Ọ̀run kó ṣe ọ́ lógo ní oṣù yìí. Ọ̀run kó gbé orí rẹ sókè ní oṣù yìí. Ọ̀run kó dá yín lóhùn ní oṣù yìí. Ọ̀run kó gbọ́, Ọlọ́run kó gbà ní orúkọ Jésù. Májẹ̀mú ìdádúró, májẹ̀mú ìfàsẹ́yìn, májẹ̀mú ajírégbé, májẹ̀mú abárijẹ́nu ayé ẹni kó bẹ̀rẹ̀ sí di asán. Ó yá, ó yá, kó di asán. Ó di asán lórí ayé àwọn ọmọ mi. Ó makaili masaida máìlì kúrò pàtí làbáyà. Ọlọ́run kó gbélé yín lọ́wọ́ ní oṣù yìí. Ọ̀run kó dá ohun tẹ́ ẹ ti lé títí tọwọ́ bọ̀ tọwọ́ ò bà, ohun tí ayé ẹni ti wá kiri tọwọ́ ayé ẹni ò rí, ní orúkọ Jésù. Ọ̀run kó gbà jáde. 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 Ọ̀run kó gbà jáde.
Ọ̀run kó gbà jáde. Ọ̀run kó gbà jáde. Ọ̀run kó ṣe fún yín. Olúwa kó ṣe. Olúwa kó ṣe. Olúwa kó ṣe. Ilẹ̀kùn rere kó ṣí. Ilẹ̀kùn ògo kó ṣí. Ilẹ̀kùn rere kó ṣí. Ní orúkọ Jésù. Ilẹ̀kùn rere kó ṣí. Ọ̀nà àbáyọ yín kó là. Ojú ò ní tì yín. Ọ̀nà àbáyọ yín kó là. Ojú ò ní tì yín. Ọ̀nà àbáyọ yín kó là. Ayé ò ní yọ̀ yín. Ọ̀nà àbáyọ yín kó là. Ọlọ́run kó gbórí yín sókè. Kójú má ṣe tì yín o. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí, kọ́lọ́run kó dá yín lóhùn. Níbi àyè ńlá kó dá yín lóhùn. Kẹ́ẹ̀rí ti yín mú o. Kẹ́ẹ̀rí ti yín ṣe. Ní orúkọ ààbò Jésù kó dájú. Bẹ́ẹ̀ ṣe fẹ́ jáde, bẹ́ẹ̀ ṣe fẹ́ wọlé, Ọlọ́run kó pa yín mọ́. Ààbò Jésù kó dájú. Ọlọ́run kó gbọ́wọ́lé yín lórí. Gbogbo èrò ọgbà fún yín, gbogbo èrògbà yín ní oṣù yìí fún rere, kọ́lọ́run kó fún yín ṣe. Adínlọ́wọ́ ò ní dí ọ lọ́wọ́. Agbẹ́ndá ò ní rí ọgbẹ́ dá. Lórúkọ Jésù, Ọlọ́run kó dojú togun náà. Lórúkọ fi ọkàn yín balẹ̀, kó fi ọ̀rọ̀ yín ṣèyanu. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Kọ́lọ́run kó yí omi ẹ sí wọn. Agbá Ọlọ́run kó wọnú omi ẹ lọ, kó mú ìwòsàn wá, kó mú ìmọ̀lára wá. Ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ ni ó sì gbogbo ẹni tí ń wọ́n ọmọ ẹ lọ́rọ́ mọ bí o. Gbogbo ọmọ wa kò ní sọnù. Ààbò Jésù dájú. Bẹ́ẹ̀ lárí o. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Mo ní mi nígbà yín lákòókò. And the Lord Jehovah God will do great things. See you in the morning. Láàárọ̀. The Lord bless you. God bless you. Láago 6 Eastern Time. God bless you. Bye bye. Thank you for being here. Bye bye.